Àwọn aráàlú ló ń jìyà, àwọn aláṣẹ ìjọba kò mọ ohun tó ń lọ, Pásítọ̀ Adébóyè ló sọ bẹ́ẹ̀. Pásítọ̀ àgbà tìjọ oníràpadà ní The Redeemed Christian Church of God, Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè ti sọ pé àwọn èèyàn orílẹ̀-èdè yìí nìkan ló ń jìyà ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí, nígbà táwọn tó wà nípò àṣẹ bíi gómìnà àti ààrẹ orílẹ̀-èdè yìí kò mọ̀ pé ìyàn ń mú rárá. Bàbá Adébóyè sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 4 oṣù kejì ọdún 2024 yìí, lásìkò ètò ìdúpẹ́ pàtàkì olóṣooṣù ìjọ wọn kan tó wáyé nínú ìjọ ọ̀hún tó wà lágbègbè Èbúté Mẹ́ta nílùú Èkó, èyí tí wọ́n pe àkórí tóṣù yìí ní "Jẹ́ kí atẹ́gùn ọ̀hún fẹ́ kárí", Let the wind blow. Pásítọ̀ Adébóyè ní lóòótọ́ atẹ́gùn ọ̀hún ti bẹ̀rẹ̀ sí fẹ́ kárí báyìí. Ó wáá rọ àwọn aráàlú orílẹ̀-èdè yìí pé kí wọ́n gbóhùn ẹ̀bẹ̀ wọn sókè kí Ọlọ́run Ọba lè ṣíjú àánú wo àwọn èèyàn orílẹ̀-èdè yìí ní kíá. Síwájú sí i, Pásítọ̀ Adébóyè ní bẹ́ẹ̀ bá rántí dáadáa, níbẹ̀rẹ̀ ọdún yìí ni mo sọ pé ohùn Ọlọ́run kàn sí mi pé nǹkan máa burú jọjọ lórílẹ̀-èdè yìí ní ìbẹ̀rẹ̀ ọdún yìí kó tóó di pé ó ń bọ̀ wá dẹrùn. Bẹ́ẹ̀ bá sì wòye iye tí wọ́n ń ta dọ́là níbẹ̀rẹ̀ ọdún 2024 yìí sí àsìkò tá a wà yìí, ẹ̀ gbà mí gbọ́ pé òótọ́ lọ̀rọ̀ tí mo sọ yìí. Bẹ́ẹ̀ bí nǹkan bá dojúrú bí ó ti ṣe wà yìí, àwọn mẹ̀kúnnù lásán ló máa ń jìyà ọ̀hún. Kò sóhun tó kan àwọn gómìnà orílẹ̀-èdè wa tàbí ààrẹ ilé wa, nítorí pé àwọn kì í fowó ra ohunkóhun ní tiwọn. Wọn kò mọ̀ pé èèyàn mú láàrin ìlú tàbí pé ebi ń pa àwọn kan rárá. Bámúbámú làwọn yó, wọn ò mọ̀ pé ebi ń pa ọmọ ẹnì kankan. A gbọ́dọ̀ tẹra mọ́ àdúrà ní gbígbà ni, nítorí ohun tó ń ṣẹlẹ̀ yìí kọjá sísọ. A gbọ́dọ̀ gbóhùn sókè láti gbàdúrà gidi, ká sì sọ fún Ọlọ́run Ọba pé kó ṣíjú àánú rẹ̀ wo àwọn aráàlú, gẹ́gẹ́ bó ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.